Alhaji wa Ayégbàmí Abdulwasi Alabi Ọ̀tẹ́tọ́lá Pasuma ọmọ àbújá ọ̀gá láwà ọmọ ìyàwó àgbàbí ṣé mo fún ìròyìn àjẹlọ fún yìí. Alhaji Wasi Mujini Akiri wọlé ìgbàgbọ́lá akínsọ́lá kókó lé kókó wọn bá wà sí ibi ilé tá a bá lè yẹ bá wọn àjẹkọ̀ọ́ wípé àyà àdúgbò àwa ní àwọn ọmọ ẹgbẹ́ pàtàkì wà sí òde láyé o ọmọ pé yóò wá wá sí aláyé wá sí àbí àti gbogbo ọmọ ẹgbẹ́ yìí tí wọ́n ń bá yín wọlé wọ̀ ọlọ́run yóò bàjẹ́ láyé.
Ẹ rán sà.
Ọ̀gá náà fújì mo lè fò ní kọ́ áyí. Kánò bá sọ pé ha. Bàbá wa Pasuma ń kí bàbá wa ìmọ̀. The chief imam Ọ̀yọ́ Central Mosque Ọ̀yọ́ Nàìjíríà. Akin Alájọ wa kò wá sí. Ah, bàbá tó máa ń nínú fídíò tó tó ní ilé. Alájọ wá sí. Mo lè fò ní kọ́ áyí. Ṣé kí wọ́n bá? Mo bá sọ pé ha. Bàbá rẹ̀
Ẹjọ́ ẹ kà ló jẹ ẹjọ́.
Ọkọ̀ mẹ́ta.